أحبط أعمال المرتدين وخلدهم في النار. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، إله الناس، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه، بين خطورات الردة للأمة، صلى الله عليه وعلى آله وأصحابه الذين قنوا في دينهم الحق وسلم تسليما كثيرا. يا عباد الله، اتقوا الله تبارك وتعالى، احذروا الردة التي هي إتيان المسلم بما يقتضي كفره من قول أو فعل أو ترك أو اعتقاد أو شك إذا توفرت شرائطه. الحمد لله. Asọpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba tí wọ́n ní kí sí àwọn ẹni tí wọ́n pààrọ̀ ẹ̀sìn, Ọlọ́run tó ti fún náà lọ́ba tó sọ pé kí sẹ́ wọ́n bàjẹ́. Bákan náà Ọlọ́run sọ pé àwọn tí wọ́n bá pààrọ̀ ẹ̀sìn, Ọlọ́run dúró sí àwọn ẹni yẹn, wọ́n á gbére sínú náà. Mo ń jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí lọ́dún lọ́yà fi Ọlọ́run. Ọ̀kẹ́ ní Ọlọ́run ọba kò sí orogún fún Ọlọ́run ọba yìí, òun ló lẹ́tọ̀ọ́ sí gbogbo yẹn máa sùn. Mo ti jẹ́rìí pé àdúrà Muhammad ẹrú ní Ọlọ́run ọba ní ìtòjì rẹ̀ ní ṣe ẹni ẹ̀ka nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Ànábì sallallahu alaihi wasallam ó ṣàlàyé ewu tó tóbi tí ń bẹ níbi kéèyàn pààrọ̀ ẹ̀sìn fáwọn fún ọ yìí. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bá nẹ́bí Ọlọ́run, kọ́ máa bá wọn ará rẹ̀ àti àwọn sàhábà rẹ̀, àwọn ẹni tó ti ń pé kò sí ẹnikẹ́ni nínú wọn tọ́pẹ́sì bí kò sí pé wọ́n kú sínú ẹ̀sìn ìtọ́jú. Ẹ̀dẹ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ̀dẹ̀rọ̀ sí Ọlọ́run ọba. Ẹ ṣọ́ra fún ìjáde fún Islam tó ṣe wípé òun ni wọ́n ń pè ní rídà. Rídà yìí òun ni kí mùsùlùmí lọ sí kẹta tó ṣe wípé aṣọ di kèfèrí. Bóyá ń ọ̀rọ̀ ni, àbí ṣe ni, àbí kéèyàn bá tẹ̀sí ni, àbájú sọ́kàn ni, àbí iye méjì ni nígbà táwọn májẹ̀mú bá ti pé. Ọlọ́run ọba àlejò ọlọ́sọ ní Suratul Baqara ayé 117. Ọlọ́run tó wọ́n mọ ìyàtẹ́nìkà minkum an dinihi, ẹni yòówù tó bá fẹ́ rí kó níbi ẹ̀sìn rẹ̀ ọ̀yọ́mọ̀ tó wá jáde láyé gbogbo àgàfíìrù lẹ́ni tó sáì ní ìgbàgbọ́ tọ́lọ̀. Ọlọ́run ní sẹ́ irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ yẹn fáwọlẹ̀ ìka hàbísọ̀ sí a'maluhum fi dunya wal akhirah. Àwọn yẹn ní sẹ́ wọ́n máa bàjẹ́ láyé àti lọ́run. Wàhùlẹ̀ ìka ashabun nari hum fiha khalidun. Àwọn ẹlẹ́sìn bá kéré nínú náà. Ẹ wá rí ìjáde tó ní Islam yìí kò lè wáyé. Ẹni tí ó bá wáyé sí ajá sí pé ń tọ̀ òun ti bàlágà, ó dẹ̀ ṣe làákàyè, ó sì tún jẹ́ ni tí ọmọ tó mọ̀ sí, ọjọ́ ni tó mọ̀ tó mọ̀ sí. Bákan náà yóò tún já sí pé ń tọ̀ òun wọ́n dà níyẹn ìfàìmọ́rin yẹn, ó tún nímọ̀ nípa ohun tó ṣe, ó sì mọ ìdájọ́ rẹ̀. Kódà nípa kí ẹ máa kàwádà tó fi sọ̀rọ̀ ìjáde kúrò nínú ẹ̀sìn, àbí kí ẹ máa pàwẹ́wà kó ṣe iṣẹ́ ìjáde kúrò nínú ẹ̀sìn, àbí kí ẹ máa kàwádà kó pa kẹta tó ti gbogbo nínú ẹ̀sìn, àbí kó sì lọ sí àjọ kẹ́kẹ́ ìgboro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn lè jẹ́ tó kó nínú ẹ̀sìn pẹ̀lú ìníyàn. Nípa ọ̀rọ̀ náà ọba subhanahu wa ta'ala sọ̀sọ̀ báyìí pé qul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un.
La ta'tadiru qad kafartum ba'da imanikum. Ọlọ́run ní ìrìn àtẹ́lẹ̀ bí wọ́n lé ìgbé pípẹ́ lọ́lọ́ àti áyà rẹ̀ àti òṣìṣẹ́ rẹ̀ lẹ́sìn káwẹ́wà. Ẹ má wà wíńdà yìí kẹ́kẹ́ ẹ ti sa ẹni gbàgbọ́ lẹ́yìn ní ìmọ̀ nìyí. Ẹ wá lọ ẹ̀yẹ ń sọ̀rọ̀. Àwọn nǹkan mẹ́rin kan bẹ̀rẹ̀ tó ti bí ẹni jáde kó lọ ẹ̀sìn pẹ̀lú àwọn nǹkan mẹ́rin yìí. Tí oríṣi àmà tẹlẹ tó tọ̀ òun náà ní ìpadà kó nínú Islam. Alákọ̀ọ́kọ́ tó mẹ́rin òun náà ní adé ọgọ́ ọwọ́ tó adé ọgọ́ bíi kéèyàn máa fi tẹ bíi kéjì ọlọ́wọ́ ọba lẹ́mìí ewu tọ́lọ́ ọba àlejò ọlá lè ṣe. Ẹ̀dá kan náà tó lè ṣe bóyá wọn là yíká ni, bóyá òṣìṣẹ́ Ọlọ́run ni, bóyá ṣéèkù ni, bóyá òrìṣà ni, bóyá kíni, bóyá òkúta ni. Kéèyàn tó sàkóso tọ́lọ́ ọba lè ṣe, ìyẹn náà lè ṣe, wọ́n lè mú yẹn jáde kó lọ nígbà táwọn bá jẹ òkúta kà lákọ̀ọ́kọ́ yẹn bá ti pé láàárín yẹn. Bákan náà kéèyàn ti yẹ ẹ̀wọ̀n tọ́lọ́ ọba àlejò ọlá máa ń ṣe kálọ̀ fi ti kẹ́ ní Ọlọ́run ní bá rọ́ọ̀lù. Ọlọ́run ní bá ń sọ wípé kí òkú ara báyẹn tó wá lọ fi ti sẹ́gbó. Kéèyàn ti Ọlọ́run ọba subhanahu wa ta'ala nínú àwọn ọ̀tẹ̀ rẹ̀. Eléyìí ni wíyẹn jáde fún rẹ ẹ̀mí ni gbogbo àwọn eléyìí ti máa ń wáyé. Bẹ́ẹ̀ náà ni kéèyàn sàtà òròyìn Ọlọ́run ọba subhanahu. Ọba àjàtí bẹ́rù yìí ọjọ́ ti bá mú bẹ́ẹ̀. Àwọn òròyìn pàápàá ti tẹ fọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ọba fi ọwọ́ ròyìn ara rẹ̀ kéèyàn takò. Ọlọ́run tó dúró ní ara rẹ̀ kéèyàn sàtakò rẹ̀. Ọlọ́run tí wájú ní ara rẹ̀ kéèyàn sàtakò rẹ̀. Bákan náà nínú nǹkan tó lè dé kéèyàn ṣe rí sí àtúnṣe àdé ọ̀gá òun ní kéèyàn fi ọmọ obìnrin lẹ̀ kọ́lọ́ bímọ. Irú èyí tí ń ṣe fún àwọn tí ń tẹ̀lé sí àwọn ẹni tí wọ́n láwọn jọmọ lẹ́yìn nàbí láyé Ìsá alayhi salatu wa salam tí wọ́n bá fi Ìsá ní ọmọ Ọlọ́run. Ẹ̀rí nínú àjọ kẹwẹ́ òun ní wípé kéèyàn máa sọ pé gbogbo ayé ó ti wà tipẹ́tipẹ́, kódà ayé lẹ́sìn máa fẹ́ kù sí ayérayé kíkẹ́ àwọn ọ̀sẹ̀ máa lọ ẹ̀yìn náà kẹ́lẹ́ ní ọ̀rọ̀ báyìí náà máa ń gbé o. Nàìjí òǹgbọ̀dẹ́mọ̀mí wá ìdá báńdà wá kíni àti àti máa lọ á máa lọ àwọn bí wọ́n máa dé nígbà kẹ̀kẹ́ táyé ọ̀sán ẹ̀rí àdé ọ̀kẹ́ kú lélẹ̀ lẹ́yìn tọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala tó sọ fún wa yìí pé kullu shay'in halikun illa wajha gbogbo kẹyẹyẹ òun ló máa kárò àyà àtiwájú ọlọ́wọ́ bá subhanahu. Nínú àjọ kẹwàá òun ní kéde ti àlùkò láti yẹ́yẹ́ ẹ̀rí irú yìí tó ṣẹlẹ̀ sí àwọn ṣíyà àbí kéde ti apá kẹfẹ́ bó ti máa ń ṣẹlẹ̀ sí àwọn Ahmadiyya. Ọlọ́run bá sọ wípé àdẹ́bí lọ́gbẹ́ ìyàwó àdẹ́bí Ọlọ́run tó ní pé kùráyà kùránì ńlá mọ́lẹ̀ àwọn ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní káàkiri tẹ̀mí yìí tọ́lọ́run wí yẹn fífi ọ̀sọ́ ni. Ẹ̀rí kéde ti apá kẹfẹ́ àlùkò láti wọ́n lè jẹ́ kéde ti rí ìdá kéde jáde kó lọ ẹ̀rí àyẹ̀bẹ̀rẹ̀ ti ẹ̀kọ́ kéèyàn ní àjẹ́ ọ̀fẹ́ pé wọ́n là nẹ́bí pa fún wa lẹ́yìn ìgbà tọ́lọ́wọ́ bá ti fi ìdí òdodo káàkiri sálá sọ fúnlẹ̀ fún wa. Bákan náà wà ní ọ̀rọ̀ èyí tó ti rí pé ó lè jẹ́ kéèyàn ti rí ìjà téèyàn fi jáde kó tó ẹ̀sìn a gbọ́dọ̀ sẹ́nu wa. Mùsùlùmí kẹ́ máa ń wí kórè bí kéèyàn máa bú Ọlọ́run, bí kéèyàn máa bú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ẹ̀rí ẹlòmíì máa ń bú Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀ tó ṣe wọ́n lè ẹlòmíì lọ́dọ̀ Ọlọ́run èyí tó ṣe yóò ṣe é dá a tó sì jáde wọ́n lọ́wọ́ subhanahu wa ta'ala lahu al-hikmatul baligha fi af'alihi. Ọlọ́run bá ti ọgbọ́n tó dógógó tó dópin nípa ìṣe rẹ̀ ní bá ti. Pátákì rẹ̀ wọ́n fi ó dùn wá wọ́n yà lọ sí i. Àbọ̀lọ́ ń pẹ́ nìkan mọ́ wa lọ́wọ́. Àwọn àti Ọlọ́run ní òun ti fẹ́ gbé ètò òde yóò ṣe é dá ikú Ọlọ́run ọba nílé yẹn. Ẹ̀rí irú eléyìí wọ́n lè jẹ́ kí yẹn ṣe rí ìjà. Pàpà jùlọ táwọn bá jẹun yẹn bá ti pé àbí kí yẹn wú àtẹ́bí sọ́lọ́ ọwọ́ àtàlọ́. Ẹni tí bá wú sún àtẹ́bí bá tẹ́bí o, wọ́n lè jẹ́ kí yẹn jáde fún Islam. Àti kí yẹn máa kó àwọn àtẹ́bí Ọlọ́run bí wọ́n àwọn ẹni wọ́n fẹ́rẹ̀ wá sí wọn, wọ́n lè máa sọ fún ọ̀sán àtẹ́bí wọ́n bá tẹ́bí kan wọ́n wí fún ipa rẹ̀. Ẹlòmíì lè wọ́n fẹ́ tó ṣe ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ mú àtẹ́bí wá ní.
Ẹ̀dá kò sáà nẹ́bí fi lé yẹn rẹ̀ o. Kọ́dà níbi sọ́lọ́ lábẹ́ ẹ̀kọ́ tó kọ́ wa wọ́n lè láti àkẹ́yàwó ayé ẹ má máa tẹ̀sà láàárín àwọn ọ̀tẹ̀lẹ̀ Ọlọ́run. Ọwọ́ awúsù ọba ìsọkúsọ sí kankan àwọn ọ̀tẹ̀lẹ̀ Ọlọ́run ọba wọ́n lè mú yẹn jáde fún ẹ̀sìn. Àìbẹ̀lẹ̀ tí ẹ̀kọ́ obìnrin nínú Àìsà rọ́jò lọ́wọ́ kàlà àǹkàrà ọ̀tọ́ha kí ẹ̀mí látẹ̀wò. Àìsà rọ́jò lọ́wọ́ kàlà àǹkàrà Ọlọ́run ti sọ ìmọ́tótó rẹ̀ kalẹ̀ ní ibi tó ju òkè méje lọ lókè lókè fífi ẹ̀dá Àìsà rọ́jò lọ́wọ́ kàlà àǹkàrà àwọn ìjà tẹ́wọ́ ẹni mímọ́ ni. Ẹ̀ẹ́dẹ̀ yóò gbà lọ́wọ́ nínú àwọn ọ̀gá tó lè mú yẹ̀tọ̀ nígbà nínú ṣe òní bí ẹ̀ wá lọ lọ́wọ́ àlùkò náà kọlọ ju sí àyè ẹ̀mí. Irú yìí táwọn àfáà tí wọ́n ti di ọ̀rẹ́ pẹ̀lú àṣẹ̀yìntọ́ọ̀rọ̀ tí wọ́n máa ń ṣe. Tí wọ́n bá fẹ́ gbàgbára lọ́wọ́ àṣẹ̀yìntọ́ọ̀rọ̀, tí wọ́n fẹ́ gbàgbára lọ́wọ́ àṣẹ̀yìntọ́ọ̀rọ̀, tí wọ́n fẹ́ wá sọ́dọ̀ rẹ̀, wọ́n lè máa kó jẹ, wọ́n máa dà wọ́n máa sọ̀rọ̀ káàdì, wọ́n lè máa sọ̀rọ̀ kọ́ ní wọ́n lè gbẹ́sẹ̀ lé gbogbo àwọn oríṣiríṣi lágbóró gbogbo oríṣi ìṣe mi olùjẹ́ kí yẹn jẹ́ ní kó jáde fún rẹ̀. Àìbẹ̀rẹ̀ tí ẹ̀kọ́ kí yẹn kó dáadáa fún òrìṣà. Kódà kó dé yẹn tọ́ba jáde sáà ní yẹn tí yẹn fi dáadáa fẹ́ ni yẹn òun ni pé yẹn sì ẹ̀rí àwọn olùkórí kalẹ̀ fáwọn tó wù wọn o. Bí yẹn bá tiẹ̀ yìí kó ń ti ẹni yẹn iṣẹ́ tó ti yẹn iṣẹ́ ìjáde fún rẹ̀. Bákan náà òun náà ti fi yẹn máa lọ sí òkú gbogbo àwọn ẹlẹ́wọ̀n lóru wọ́n lè fi òkú ọ̀dà tó pọ̀ jù bí ṣe ń ṣe tòní yóò tún ṣe tọ̀la lójoojúmọ́ wọn làgbà ìṣe ó ṣe ń ṣe lọ́yọ̀ ẹ̀yà ọ̀sẹ̀ mọ́ òfin ló tún fi jáde báyìí yàtọ̀ tó gùn bá ọ àtọ̀gùn náà àtọ̀gùn jẹ nígbà tá a lọ tó jẹ̀dí wà àtọ̀gùn àìlera mi. Ṣùgbọ́n àwọn òṣù tí bí a lọ sóòrù ẹ lọ sóòrù lọ ògbékúdé ògbó bàtàrí kan àbógun àwúre àbógun sólẹ̀ àbógun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́sọ̀ọ̀sọ̀ àgbàtí táwọn ẹ̀kọ́ bá tún lé yẹn sùn dá. Ẹ̀rí adẹ̀tò àwọn ìpele ó tún wà tó ọ̀sán ìmọ̀mí ọ̀ àwọn òkè méje èyí tó ìpele yọ̀ọ̀bá tí wọ́n lórí ẹ̀ ó lè fún àwọn báyìí. Gbogbo àwọn eléyìí kéèyàn tó bá lórí ẹ̀ nífẹ̀ẹ́ kọ́ ọmọ akúyẹ̀ jáde tó lórí Islam. Bákan náà gbogbo bẹ́ẹ̀ yóò lọ bá jáde kéèyàn ṣe láti máa fi Islam sáwádà wọ́n máa fi mùsùlùmí ti ẹ̀yẹ, wọ́n máa fi òfin kẹ́ńtọ́ òfin Islam gbé wá, wọ́n máa fi sáwádà eléyìí iṣẹ́ ni téèyàn bá ṣe irú kẹ́mẹ́ ó lè mú yẹn jáde kó lórí Islam. Bákan náà ẹ̀yẹ ló ní Ọlọ́run àwọn kẹ̀kẹ́ ń bẹ̀rẹ̀ pé ní ẹ̀ bá pa á sí èyàn lè jáde kó tó sáré pẹ̀lú rẹ bí kéèyàn lọ́wọ́ ní kírun mọ́ owó kírun mọ́ lò àmọ́ wò ní yẹn zàká mọ́. Ẹnì bá máa ń gbọ́ nínú nágàdá tí wọ́n máa sọ pé bàbá tó ti bí lọ́jà lọ́wọ́ kàrà tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ pa wọn, wọ́n ní wọ́n ti gbìdá ní oṣù kí ni wọ́n láti lè rí dá àwọn ẹni tí wọ́n kú mọ̀ mùsùlùmí ni wọ́n ló jáde àwọn sọ̀sẹ́lẹ̀ wọ́n kírun wọ́n yẹn zàká lọ́gbà tó sọ̀sẹ́lẹ̀ ń jáde láyé wọ́n ti bá àtẹ́bí làwọn máa ń tó zàká fún ọ̀dà àwọn òṣè bẹ́ẹ̀ wọ́n ti rí ìjà yẹn. Kí ẹ wá fa zakati gbólóhùn òní yọ ọmọ àdéhùn ló wọn gbà ẹ mọ́ àbólóhùn ọ̀sẹ̀ Hajj mọ́. Kódà èyí tó ní lẹ́sìn lọ́rọ̀ àwọn olùmọ̀ ní wípé ọba àjà pípẹ́ bí ẹ já níyẹn àbí kò tiẹ̀ já níyẹn ìjáde tó ní Islam ni. Ẹ̀rí bọ́ wà ní ìrìn lẹ̀ wípé yẹn jẹ́ ìjáde tó ní Islam ó ní kéèyàn fi kíní yẹn rin lẹ̀ pé àníwò tí ń ṣe nìyí. Àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ káwọn èèyàn kẹ́ ní rẹ̀ bí bọ́rọ̀ rẹ̀ ti rí nìyẹn. Kódà ẹni yẹn nìyí kó tó lè sọ wípé kò rí bẹ́ẹ̀ ewu tó ń tàtàkù yẹn á padà fìdí ẹ̀ múlẹ̀ ẹ̀rí á fìdí ẹ̀ múlẹ̀. Bákan náà yẹn ló ti ọlọ́wọ́ bá yọ máa kílẹ̀ àtiwáyé pé ẹsìn ọ̀rọ̀ tó wá lọ́dọ̀ àti sallallahu alaihi wasallam ń jẹ́ oyé wa níbi wọ́n bá ti ń lo òfin ẹ̀sìn. Ẹni ọba ti lúfẹ̀ nǹkan báyìí tí wọ́n kẹ́ wò sùn tí ó ní wúlẹ̀ sí change ọyẹ Kẹ́mi kú ní ara rẹ̀ ni o, ọyẹ kí wọ́n tẹ̀lé lẹ́nu ẹ̀ ni o. Nítorí pé Islam dáǹsì ọwá láti wá dá òwò àlèkòlè yá sí kàm àwọn nǹkan márùn tọ́jẹ́ wọ́n ti máa ń pè ní ọ̀rùn ìyá tó kàm àwọn kò sí má ní márùn. Islam wá dá òun bẹ́ẹ̀. Ẹ̀yọ́ kẹ́lẹ́ wo sùn lọ́sọ̀ pé àrà tó bá wù mí lè dá ọ̀dà mi ti pé mi sẹ̀sìn mọ́. Ibi wọn bá ti ń lò fi ẹ̀sìn ẹni ó kò lárúkọ.
Torí ìlọ gbajúmọ̀ ẹlòmíràn ìbílẹ̀ sí lára wọn. Mùsùlùmí mo kúkú bí ẹlòmíràn tó máa yọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ní ìsìn ẹ̀sìn ìgbàgbọ́ ní ìsìn àdẹ́sìn kékeré. Ẹ̀tọ́ bá jẹ́ mùsùlùmí ní sẹ́sìn onígbàgbọ́ lódodo nìyẹn. Ṣùgbọ́n tí ń pàṣẹ wọn kékeré lélẹ̀. Ẹ̀sìn pé Jésù lọ́lọ́ àdéhùn lọ́mọ ọlọ́ kékeré nìyẹn. Ẹlòmíràn tó máa yọ̀ tẹ̀tẹ̀ lórí ẹ̀. Ẹ̀rí sábà wá dàbò rẹ̀ nítorí àgbọ̀ ẹbí tó bá sọ ikú wò tẹ̀sán ni wọ́n tún tòkí ẹ̀sìn ẹni máa jáde lára ẹ̀rí ẹ̀rí ẹni á jáde lára ẹ̀rí. Islam wa dáàbò bẹ́ẹ̀ ó sì pàṣẹ pé àkùgbọ́dọ̀ para wa. Islam wa dáàbò bo dúkìá pé àkùgbọ́dọ̀ jára wa lóṣè àgbọ́dọ̀ ti dàgbà fún wa ní dúkìá. Islam wa dáàbò kọlùwàbí àgbọ́dọ̀ bá pàṣẹ ẹ̀rí. Bákan náà Islam wa dáàbò rẹ̀. Islam ní ká má ti kíni o, ká má ságbèrè ọmọ mi má jẹ́ kọ̀mọ́ra wọn. Sọ nípa bẹ́ẹ̀ tí ẹ bá ṣe wípé ẹni yẹn padà túbá pẹ̀lú wípé ó padà sínú Islam, ìwù tó wá sàtàkù rẹ̀ yẹn ó padà fìdí ẹ̀rí rẹ̀ ibi ní ìsàtàkù ẹ̀ mọ́ o. Ẹ̀rí eléyìí ọba àbílẹ̀ àti wa pẹ̀lú hadith tó ti bá alẹ́ tí máa ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ gbà wípé Ànábì sallallahu alaihi wasallam sọ wípé wọ́n pa mí láṣẹ ike kí n máa bá wèrè jà hatta yaqulu la ilaha illallah. Nígbà tí pé àṣàlá agbára ti wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kí n máa bá wèrè jà títí wọ́n fi gbólóhùn la ilaha illallah tí wọ́n fi gbà yìí kò sẹ́ni tó lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àyàfi ọlọ́wọ́ subhanahu wa ta'ala. Ẹni ọba ti wí la ilaha illallah asọ̀rọ̀ mi di lọ́lọ́ wọlé ta ọ̀sọ̀ ànígbà dúkìá rẹ̀ àti nípa ìlànà àkìtì àyàfi lọ́nà ẹ̀tọ́ lókun àti pé ìṣòro rẹ̀ kọ́ ọ̀dọ́dọ̀ ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala. Làwọn àgbẹ̀ wípé tó tọ̀ ọba tó wá padà wípé ló kù jẹ́rìí lẹ́yìn ìgbà tó ti tẹ̀lé jà ẹ̀rọ bí owó ẹni tó ń tẹ̀lé látọ̀dọ̀ wá sí ẹlòmíì máa bá wọn jáde lọ sí ibi eégún ní wọn sí ilẹ̀ ń bá wọn jáde lọ wọn yóò tún padà wọn mọ́sálásí. Ẹ̀rí lẹ́yìn tó bá wípé lóhùn tẹ́ tó ṣe kó ti padà tì sí ó ti di mùsùlùmí àádẹ́bìnrin lẹ̀ yìí pé àdéláyé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rí eléyìí ni mo bá wà lọ́wọ́ láti fẹ́ tó ti lọ tó kọ́ wa. Àtàyè ìwé náà lọ́wọ́ ìgbà máa lọ́wọ́. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa alihi wa sahbihi wa man wala. Ẹlòmíì wà fẹ́ kó lè fi gbogbo bàbá yìí ní ọ̀gá pẹ̀lú dà ẹ̀ kódò ní tọ́jọ́ òun lọ sẹ́ńtà àwọn afáwọn sọ pípé ẹnu ìfẹ́ yóò máa ṣe lọ́wọ́ ọba ọba tó kú dọ́kítà tó ti pọ́n lókè yóò lọ sí ẹja òun náà ní èyí ọ̀sọ̀ mẹ́lẹ̀ làwọn ẹni tí wọ́n ní ọdún tó nílé wọn ọjọ́ ìyọ̀kẹ́ náà ní wọn wọ́n dàbí eégún ìdílé wọn nìkan èdè bí ọ̀gá bàbá wọn eégún jáde. Ẹlòmíràn lè tó rò, ẹlòmíràn lè tó sàmì, kò lè jẹ́ kí níta tí wọ́n fẹ́ fi yẹn lẹ̀ náà ní. Ẹ̀tọ́ bá fi kí bọ́rọ̀ rẹ̀ ti máa ń rí bí yìí ẹ̀rí ní ẹ̀sẹ̀ yìí ń pààrà lórí ẹ̀nìyẹn. Ṣé ká mú sọ fún pé kókó máa tẹ́ bọ́ lọ? Láàánú sọ fún àánú sọ fún torí kò súnmọ́ wípé tọ́ba tó bá òṣèlú lórí tó bá ọlọ́wọ́ bá kiri fi kẹ́niyẹn náà ronú sí wàdà nínú wà pàlàpàlà tó wù yẹn. Sábà àti wọ́n rọ́ọ̀dì ọlọ́ọ̀tún tẹ̀lé àdì wọ́n làbí ní sallallahu alaihi wasallam ọ̀sọ̀ fún wa yìí pé ẹrú ìwà ni ọdẹ́sẹ̀ kan ọwọ́ àti ọlọ́wọ́ ẹlẹ́dà ọmọ àti dẹ́sẹ̀ oríṣi ọlẹ́dà rẹ̀ wá sọ fún mi pé à ṣé bẹ́rù mi mọ̀ wípé òun ní ẹlẹ́dà tí máa ń torí ẹ̀sẹ̀ jiyàn ńgbò ọlọ́wọ́ àgbẹ̀ ìjọba kò ní lórí jẹ́rú mi ọ̀ ńgbò tó ti sà ẹnì pé ti fi ẹjọ́ tó fi lórí ọlọ́dọọdún ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kò tọ́ ọba padà máa ṣe lọ́dọọdún mọ́. Ẹni ó tún ti sà ọba tó lọ tẹ́tẹ̀ ọba tó ní ẹlẹ́dàá Wọ́n máa fi dẹ́ṣẹ̀ ọ̀yá àforíjì. Ọlọ́run ẹlẹ́dàá wa sọ wípé àtẹ́rù mi mọ̀ ikú ní ẹlẹ́dàá tí máa ń sọ àforíjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run bá sọ pé òforíjì ẹ̀rí lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta. Wọn lọ́wọ́ padà sọ pé pàlẹ́ ọ̀rẹ́ náà ẹ̀ṣẹ̀ kọ́ máa fi wọ́n bá ti fẹ́ ìyẹn tí bá tún bá ṣùgbọ́n rẹ̀ ìyẹn ní padà bá tó dúdú o. Tó ti fẹ́ bọ̀ yẹn ní ẹ̀dí ọ̀padà sí kẹ́yìn tọ́ba ti fi ohun tó tún rí mọ́ nìyẹn. Tó nípa bẹ́ẹ̀, tọ́ba ti fi bí wọ́n tún lòfin ẹ̀sìn ní àtọ̀ sáwùjọ wa yìí. Ọ̀rẹ́ tí wọ́n bá tẹ̀lé ikú jáde ní ìdílé ọmọ kíláàsì àní kẹ̀kẹ́ dáàbò. Tọ́ba lù ìjọba bá gbọ́ àbò lè jáde sípa ìjọba bá mú ẹ̀ wọ́n lè ní ẹ̀fẹ́ gbogbo ẹ̀ sílẹ̀ ẹ̀rí. Ṣùgbọ́n tọ́ba ti rí pé ibi tí wọ́n ti lò kẹ́sì ni. Tí ẹni tó sọ fún òun ti ronú pìwàdà tó lè fi gbogbo ìgbà ní sì ṣe máa ń ṣe náà nìyẹn sáàgbà kò ti ronú pìwàdà àbí ànígbà wọn là ń darí ẹ̀sọ́ tó ẹni tó bá jẹ́ aláṣẹ mùsùlùmí. Òun ni ó sọ̀rọ̀ nípa rẹ̀. Àbí gbàgede tó bá jẹ́ aláṣẹ mùsùlùmí tó bá ti fi Islam wọn fi ṣèdájọ́. Tòlókà sọ̀sọ́lá ń sọ nípa arúgbó àwọn ènìyàn ní pé mọ́ bá ti dára sí iná rú fáwọn ẹni ọba pààrọ̀ ẹ̀sìn rẹ̀ tó táwọn akọ̀délé yẹn bẹ́ẹ̀ lómi ọkọ̀ ìkejì wọ́n bá ṣe wúlò ní. Sàwọn àwọn kéde kò kéde ẹ̀kẹ́ ní ká ẹni ajọ́ tó náà máa tó kéde fa yóò tó mọ́wọ́ yóò lè tó padà sí ní nìyẹn. Àbí kò sì fẹ́ pé bẹ́ẹ̀ búlù ajá fún mi kó mi dání Kẹ́mi máa lò ó lè tó padà sí ní nìyẹn. Ẹ̀ ló kẹ́kọ̀ọ́ sọ́lá sọ yẹn ìbẹ̀ ni wọ́n bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ kọ́ níbi wọ́n ti lò fi ẹ̀sìn Kẹ́mi kò lára ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tí àlàtúlẹ̀kùn sọ̀rọ̀ ní lọ́rọ̀ alákọ̀ọ́nà sọ̀rọ̀ àṣọlá wọ́n lọ sọ̀rọ̀ sọ pé àdéhùn tẹ̀tọ́ kẹjọ ọmọ nìyẹn mùsùlùmí tó ti fi wé tó ń sọ̀rọ̀ tó ti gbàgbọ́ wípé kò sẹ́ni tó ń lẹ́kọ̀ọ́ síjọ tó dà fọlọ́ tó ti gbàgbọ́ síjọ lọ́wọ́ bá ní ìlú ṣe àyàfi pẹ̀lú ẹ̀sùn mẹ́ta. Àti gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣe pálapàla láwùjọ wa tí wọ́n tún wà torí tó kẹ́sí dá wà lálẹ́ láwùjọ yìí máa ń tẹ̀sí ká tó máa fẹ́ wọ́n fún èyí lẹ̀ ní ẹgbẹ́ kò dé ká ní kọ̀kẹ́ balẹ̀ láwùjọ wa. Kò sí bí wọ́n ti lòkè ẹ̀ lórí wọn tí wọ́n á ti jẹ wọ́n níyà. Wọ́n dá wàhálà lẹ̀. Ẹ̀ẹ́dì àdébí sallallahu alaihi wasallam wọ́n ní àṣìṣe kò sẹ́tọ́ ọmọ nìyẹn ló jẹ́ mùsùlùmí kẹ́jẹ́ rẹ̀ ọ̀dà lẹ̀ ìyẹn ní kí wọ́n bá tó ń tọ̀ ń tẹ̀sí nígbà tó kò tẹ̀sí lẹ́kọ̀ọ́ tó wà lórí àyàfọ́lọ́ tó ti gbà pé ní àtẹ̀bí yìí ìjọ Ọlọ́run wà lórí àyàfi pẹ̀lú pẹ̀lú mẹ́ta. Alákọ̀ọ́kọ́, èmi tó bá pa ẹ̀mí tí wọ́n bá jù èmi wọ́n bá tó lòkè ẹ̀ yàtọ̀ sáwùjọ wa yìí lẹ́bi kẹ́ bá pa ẹ̀mí lẹ́yìn bá pa á ẹni tó pa á yẹ yọ wà pẹ̀lú ẹ̀wọ̀ tí wọ́n bá padà tó kẹ́lẹ́ lórí tí wọ́n sọ ní wípé ó tó dájọ́ lọ́wọ́ ara rẹ̀. Bákan náà ẹni tó jẹ́ abilékọ àti abiléya sọlọ kàkiri tó ti padà wá fìdí múlẹ̀ ẹ irúfẹ́ ni wọ́n ti lò kí ẹ̀sìn tí wọ́n bá ní. Bákan náà ní tó fi ẹ̀sìn rẹ̀ lẹ̀ tó yapa sí mùsùlùmí parapọ̀. Èrè pé yẹn ẹgbẹ́ dídì dídì kan ìyẹn wá kó tó ẹgbẹ́ ní àwọn àlẹ́ ẹ̀rí kó ti jẹ̀bi ikú irọ́ o. Ẹ̀tọ́ ti pé mùsùlùmí ni tẹ́lẹ̀ ọwọ́ àpàdà sọ fún òun ti di bábí irú èyí tó pọ̀ láwùjọ wa kẹ́rì yẹn bí wọ́n bá gbé lòmí ẹ̀ tí wọ́n gbẹ̀mí ní ọrùn rẹ̀ ni ẹ̀rí. Kódà bó jóbìnrin torí gbàgbà sọ̀sálà ń sọ̀rọ̀ yẹn wọ́n sọ pé mo bá ṣẹlẹ̀ bí ilẹ̀kùn fáktòrò bí ẹni tó bá pààrọ̀ ẹ̀sìn rẹ̀ bí wọ́n ti lò bí ẹ̀sìn tí wọ́n gbẹ̀mí lọ́rùn rẹ̀. Ọkùnrin bẹ́ẹ̀, obìnrin bẹ́ẹ̀. Àti ìpàdé sọlọ́lọ́ àìsọ́lá náà mi ó jẹ́ oyè wa wípé ẹ̀rí àwọn obìnrin ẹ̀ka làwọn náà tó ní pé irú ìdájọ́ tá a lè lò nípa ọkùnrin á lò fún àwọn obìnrin náà. Ẹ̀yẹ ló ní ọ̀nà ẹ̀rí ẹni tó bá jáde kó ti kú mọ̀ tó ló wọ̀ ọ̀sẹ̀ sí mọ́ yìí. Ẹ̀yẹ bá lọ kọ́kọ́ láwùjọ wa ó dẹ̀ lómi lọ́mọ́ káwọn tó ló wọ̀ ọ̀sẹ̀ sí mọ́ ẹ̀rí parí ìtàn láwùjọ wa yìí kálukú kẹsẹ̀ kó ti wú ni. Gbogbo àwùjọ tó bá ti kí á máa fi bó ti wù á bá ti fi ní máa ń rí náà ní rí. Ẹ̀rí ẹni yẹn bá tún lọ dẹ́sẹ̀ ọlọ́wọ́ ọ̀sẹ̀ sí mọ́ wọ́n tún ságẹ̀rẹ̀, wọ́n jẹ dúkìá, wọ́n jalè, wọ́n dáná.
Tòun ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á lo ìdájọ́ ẹ̀sìn lórí ẹ̀. Àní sọ pé nítorí pé wọ́n sọ fún wọn ọ̀sẹ̀ sí lọ. Ilé yìí tó tó wá fọ́mọ láwùjọ wa. Ṣé ipá akẹ́kẹ̀ẹ́ tó máa ń fojú rí náà rẹ̀ ọkọ àtìyàwó. Nígbà tí ẹbí so igi wọn níjọ́ kìíní àná, mùsùlùmí rẹ̀ so igi wọn. Nígbà ọ̀yá ní ìjọba sọ fún òun dé. Nígbà tí ẹbí igi wọn. Nǹkan wà tó ìlànà ẹ̀sìn náà ní pé igi ti tú. Ẹlẹ́yìn ọlọ́pàá làwọn alẹ́ tí ó fi igi. Lẹ́ẹ̀ni tún igi láàárín ìbírí àti mùsùlùmí. Tútù ní igi. Igi ti tú lẹ́sẹ̀kẹsẹ̀ náà nìyẹn. Kájà àlọ́pàá oṣù ní láwùjọ wa ẹ̀ẹ́dẹ̀ ní bàbá rẹ̀ báyìí yóò sì fojú lẹ̀ báyìí. Wọ́n sọ pé sólò òun ló ló fẹ́ fi ọmọ rẹ̀ mùsùlùmí pé sólò ló ló fẹ́ fẹ́. Yọ̀wọ̀ lọ parọ́ fáwọn afáàfin pé kó pè ní sọ́ọ́lì. Ẹ̀dá kókó sólò ti jẹ́ sọ́ọ́lì. Wọ́n bá tó wọ́n pọ̀ ẹni tó rí dúdú lápẹ̀rẹ̀ nílé. Ọkọ àtìyàwó tá a bá rí kẹ́nu wọn tí wọ́n ṣe ń tiẹ̀ sí. Ní ìdọ́gba láwùjọ wa kò ní mákẹ́rù tèmi. Ọ̀gbìn dàrí. Kò ní ọba kẹ́rù tiẹ̀. Bó wàá lọ́rọ̀ ọmọdé lọ. Kódà yìí ti tẹ̀lé akẹ́dí fún wa nígbà láàyè lórí ẹ̀ tó lọ pa lè dé kì í ṣe kó tiwájú kòrò pé ká dé. Wọ́n ní ilé kiri o. Gbogbo àwọn ẹni tí wọ́n tẹ wọ́n padà tẹ sẹ́lẹ̀ nínú àwọn tó wà nípa agbára. Gbọ́ ọmọ tí wọ́n bí fún ọ torí pé ọmọ tó ní wọ́n lẹ́nu gbogbo ìlànà burúkú wà ní kábàáyé wọn ò mọ̀ sí kẹ̀kẹ́. Àwọn bàbá yìí ní bá ṣe bọ́ọ̀lù ẹnu ọ̀pọ̀ òní bí tọmọ mẹ́ta mẹ́rin náà lọ ń ṣe 50 ń ṣe 50 tó ń bá wà ní ìlúlẹ̀ kọ́ máa ṣàdúgbò wọn lọ ṣáájú rẹ yóò ti àwa ọgbọ́n àrègbè yọ yẹn jẹ ọyẹ jẹ báyìí lọ́kẹ́ fún àwọn ọmọ sọ́ọ̀tì. Ilé láti fi lóòótọ́ lóòótọ́ ìṣẹ̀lẹ̀ àfọwọ́ nígbà láyé máa lè fẹ́ ọ̀rìn yìí lọ́kọ̀ tí wọ́n fi kòkòrò rẹ̀. Àwọn òbí mọ̀ wà èyí tó fi máa lè ṣe kí ni o dáa lè fẹ́. Tọ́ba wa tẹ̀lẹ̀ tọ́jà wípé láàárín lọ́kọláya ìkẹ́nu wọn bá ya ọyá yàgbéyà ọyá ọdẹ tuntun lè kẹfà lè lóun ti lọ tẹ̀fà. Ẹni ọ̀tẹ̀fà náà ti di kèfèrí o. Ẹni tó bá tẹ̀fà ó ti di kèfèrí o. Àbótú tẹ̀lé sí pàtẹ́wọ́ ni. Á sùn wọn ni ọgbọ́dọ̀ tọ́jú obìnrin yẹn wọ́n bá jọ́kùnrin ló ti bẹ́ẹ̀. Ọgbọ́dọ̀ ti kẹ́kẹ́ pẹ̀lú ẹ̀ mọ́. Ṣùgbọ́n tó bá ti wá wọlé tọ́ á lè fi kóbìnrin yẹn sàlejò sọdà tí mo bá gbé ẹ jagunjagun tí ń bẹ lára rẹ̀ kọ́ máa lọ gbé bá ẹlòmíì tó ń jẹ rere. Ẹ̀rí tọ́ba di pé ó ti di kèfèrí, ó di kèfèrí, ọba tó ń fẹ́ fẹ́ yà àbí lẹ́yìn ìgbà yẹn lọ fẹ́ yà ìgbéyàwó yẹn ọ̀dà ògbó àtàwọn máa ń sọ wọ́n kọ̀ káwọn afáàlẹ̀ ìdájọ́ lọ bẹ̀rù Ọlọ́run. Subhanallah. Igi bú wo lẹ̀ ń sọ láàárín kèfèrí àti mùsùlùmí? Igi wèrè wo ni ẹ? Igi yóò tó náà. Fífẹ́ rẹ ẹ kò wúlò. Nítorí pé nìyẹn ò lẹ́sìn. Ọkùnrin tẹ̀ kọ́ kò lẹ́sìn. Kò tẹ̀tọ́ kọ́ fẹ́ mùsùlùmí kó lè àmọ́ ẹ kọ́ fẹ́ gé bèèrè gẹ. Ọgọ́rùn tó fẹ́ kúrò kájà gẹ lóun náà kó bọ̀. Torí kọ́ lẹ́sìn. Ẹ ọ̀rọ̀ tó tó wá ní. Ọmọ tó wá já sí pé ọba rẹ̀ tọ́ba bí kó lọ́rọ̀ ọmọ yẹn. Ẹ dákun gba àwọn tí ń tẹ̀sí ẹ̀sìn tí wọ́n lọ bẹ̀rù Ọlọ́run ọba sùpánù dáadáa ń bọ̀ lọ́rọ̀ ọmọ lọ. Oríṣi ọ̀rọ̀ àwọn olùmọ̀lọ́wọ́ wípé ọmọ yẹn aláìlẹ́sìn bíi tiẹ̀ náà ní o. Aláìlẹ́sìn lọ́mọ yẹn náà. Kádẹ́jọ́ lọ yé wa wípé bí ọ̀kẹ́ ń tọ́ àwọn ọmọlẹ́bí bá jẹ́ aláìlẹ́sìn á kò gbọ́dọ̀ jogún ara wa o. Ìwọ́n lè mọ́ra rẹ láàárín wa ìbẹ̀bí lè fi sẹ́wọ̀n ó lè já wọn mẹ́ta ló ti di gbèsè lu wọn aláyọ̀ ní ìgboro ni ọ. Wọ́n tọ̀ lé lóhùn kẹ́ lọ́wọ́ fẹ́ ẹ̀kẹ́ fún lágbájá àwọn kẹ́kọ̀ọ́ wáyé pé káwá pín ogún nílùú kan. Ó kọ́ lẹ́tà tí wá ní o. Abádébẹ̀ tọ́ba dákọ̀ gbogbo ọmọ gbọ́ ẹ̀kọ́ bá mú kẹ́yìn pé ìyẹn tẹ̀ ti ṣe ń tiẹ̀. Àbájá eléyìí àárín fún ní kẹ̀kẹ́ àbí ẹni ẹ̀gbọ́n kan ti fárígá ni ó ní kò sóun lọ́jọ́. Oníṣẹ́ bá ti ní fún ẹ̀yà ìgbà áàkùnrin táwa wà ń fẹ́gẹ́ ni ẹ̀. Ọlọ́run ò pé fún àwọn ó ti wá. Ànábì sallallahu alaihi wasallam ojú ó yé wa pé mùsùlùmí ọ̀gbọ́dọ̀ dúkú kèfèrí tí kèfèrí ò sí gbọ́dọ̀ sí kíni o kò sí gbọ́dọ̀ dúkú mùsùlùmí. Gbogbo àwọn àtìsẹ̀lẹ̀ yìí bá ti ṣẹlẹ̀ sí ẹ̀já kàkọ́lẹ̀ ká tó lọ bọ́yọ̀ ọmọ ló ti fún fẹ́ǹsì ni.
Ẹ sàgbọ́dọ̀ fẹ́ ọ̀gbọ́ ìmọ̀ kọ́ padà sí Islam. Tọ́ ọ bá padà sí Islam tọ́ ọ fi dúkìá mi bọ̀ ó ní gbà kékeré bẹ́ẹ̀ o. Wọ́n bá jáde láyé náà torí ara kò di owó dúkìá mi. Èèwọ̀ náà sì ní kébì náà ṣe kíni o, kébì náà jogún dúkìá rẹ̀. Ẹ̀yẹ ń fi ọlọ́ ẹ̀ ìparọ́ ẹ̀ àbí kéèyàn ti rí ìta bóyá kò sọ ni àbí tẹ̀kùsẹ̀ ni àbájá ọkẹ́ wú yìí náà tọ́bi wáyé sí yẹn ní máa ń ba tẹ̀jẹ̀ ni o, ó máa ń ba ìtẹ̀jẹ̀ ni o. Ọlọ́wọ́ bá sùhánù ọ̀tá sọ̀tún Nàìjíríà ní ayẹyẹ ká ọlọ́wọ́ wọn yẹ kúrò bí ìmọ̀ ọkọ̀ ní hàbí bá àmàlù. Ẹni tó bí ẹkú sáì mórí pẹ̀lú ìmọ̀ọ́nì fi bẹ fún tẹ́lẹ̀ ìdá àfojú ti yẹ. Ẹlòmíì lọ sí lábẹ́lẹ́ o, wọ́n lè torí pé wá dúkìá kálẹ̀ ní ọ̀fẹ́ gbẹ bọ́ ni aláyọ̀ ó sì lè má rówó kẹ̀. Ìjọ kí ajáde bí aago 12 ni àtọ̀tẹ́ náà àwọn afáwọn àti alárí bàbá ni tó bá sì gbẹ bọ̀ dání ẹnì ẹ̀sùn òbí lẹ́jọ́ àtijọba ń lò ní àbá àdígbà àdìgbò tó ti gbé súnlẹ̀ yìí. Òun náà ní wàá sọ pé ọwọ́ abẹ́ ni o, ọwọ́ abẹ́ ni o, ẹ dákun ká bí lẹ́jọ́. Bẹ́ẹ̀ ló ní ṣe ṣe ẹni yẹn o. Ẹlòmíì lè ló wá tó sọ̀rọ̀ lómi lọ sí rí ìjà yẹn. Ẹlòmíì lè ní wàhálà àtọmọ yìí náà wọ́n lọ́wọ́ lọ dàgbà sórí ta ni, wọ́n lọ́wọ́ sí kẹ̀kẹ́ ni, àti wọ́n ní kó wí kó wí kẹ́ni bí ẹni tí wá ọ̀dà ìwòsàn tí wọ́n ní kó lọ pé lórúkọ Jésù èyí lẹ̀ ẹ̀kọ́ sí kẹ̀kẹ́. Subhanallah, wọ́n máa sọ sàdó àwọn tàbí ìjọ òsì sọ́ọ̀rọ̀ ṣé mo wá kí lórúkọ Jésù aláyọ̀ ẹ̀kọ́ wọn fi lórúkọ Jésù ìwọ́n náà máa sọ àbẹ̀ àmì àmì. Ẹ̀rẹ́ tọ́ba sáyẹn orin pẹ̀lú gbàgbọ́ gbogbo sẹ́rẹ̀ ti bàjẹ́ o, gbogbo ìjọ tiẹ̀ ó ti bàjẹ́ o. Ẹ̀ torí bẹ́ẹ̀ ká sọ́ra fún ìgbà jáde tó tó ẹ̀sìn pẹ̀lú tètè kan àbí méjì lọ́pọ̀lọpọ̀ àtàbí tó láwùjọ. Àti Ọlọ́run bá subhanahu wa ta'ala, Ọlọ́run lákòókò wa nínú òṣìṣẹ́ lórí ẹ̀sìn rẹ̀. Ọlọ́run bá fi wá sínú ẹ̀ tó fi pé ó jáde fún inú ẹ̀sìn torí dúkìá. Tọ́lá àwọn èèyàn torí owó tó bẹ́ẹ̀ wọn ò sì padà lówó jù. Ọlọ́run lákòókò bá sọ wá lẹ́ni tí ó jáde fún inú ẹ̀sìn nítorí ọmọ. Ẹlòmíì lè ti bí o, kódà ìyá mi ó ń ṣe ẹ̀kọ́ káì wọ́n máa sọ torí àwọn ọmọ yìí náà ní ìpè níbi wo níbi torí àwọn ọmọ yìí náà. Ọlọ́run dákun ajá jáde fún ọmọ ẹ̀sìn torí àwọn aráalé, àbí nítorí àìsàn, àbí nítorí àdánwò, àbí nítorí jíjájẹ sórí burú lágẹ̀ àbí sórí burú, orí burú, gbogbo orí burú. Òun náà ní kéèyàn wáyé kọ́ má lẹ́sìn kọ́ wá kú lórí bẹ́ẹ̀ ó sọ̀rọ̀ sórí burú yẹ́yẹ́. Ọlọ́dà pàjá jáde fún ọmọ ẹ̀sìn nítorí ó ìfọlọ́run ní máa ń rọ yẹn lọ́rọ̀. Ọlọ́mọdé ajáde kó mẹ́sìn nítorí yìn àbíkó àbí nítorí pé yẹn fẹ́ láya. Ẹlòmíì lè ní aya náà lòun sàn wá pé òun fẹ́ láya. Kò sì níṣẹ́ lápá ni o, kò níṣẹ́ lápá ni o. Ọwọ́ lòun sáfẹ́ láya, ó sì lọ́dọ̀ àwọn tó àwọn ya lọ wá akíwọ́ kẹfù ọba torí ẹ̀ pé òun náà ti dára wọn látara bẹ́ẹ̀. À ń bẹ̀ wọ́n ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala lẹ́yìn tá à ń ṣe Islam dákúmájà máa padà sí ibú mọ́. Gbogbo àwọn ọ̀sọ̀rọ̀ tí máa ń kọ́ lu yẹn lẹ́yìn tí ẹ ti jẹ́ mùsùlùmí tí wọ́n wá padà ní kèfèrí ọlọ́dà kò sí sùúrù. Allahumma a'izz al-islam wal muslimin wa adhill ash-shirka wal mushrikin wa dammir a'da' ad-din min al-yahud ورد الأقصى إلى أيدي المسلمين ورد الأقصى إلى أيدي المسلمين ورد الأقصى إلى أيدي المسلمين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على نبينا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. قوموا إلى صلاتكم رحمكم الله تعالى.